Àwọn territory tó yẹ kẹ́ ẹ mójútó, torí pé military ló máa ń mójútó territory láti fi dènà àwọn èèyàn burúkú tó bá fẹ́ wọlé sínú ìlú. Àmọ́ gbogbo territory ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan làwọn àjèjì tí wọ́n ń gbé nípa ń wọlé ní mẹ́sàn-án mẹ́wàá, tó jẹ́ wípé wọ́n tún wá ń lọ sínú igbó reserve tó yẹ káwọn military wà kí wọ́n máa ṣọ́ gbogbo ìlú. Nigerian military, ọ̀rọ̀ yín máa ń pa wá lẹ́rìn gidi gan ni. Ó ṣe jẹ́ wípé anytime tí bàbá wa Ìgbòho Òòṣà tí wọ́n bá ti jáde síta wípé àwọn fẹ́ lé àwọn agbénipa tó ń ba gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire láyé jẹ́, ìgbà yẹn lẹ́yìn náà máa bọ́ta, lẹ́ máa bẹ̀rẹ̀ sí ní máa sọ ọ̀rọ̀ tí ò yẹ kẹ́ máa sọ jáde. Ní last time tí bàbá yẹn sọ̀rọ̀ náà lórí ọ̀rọ̀ àwọn agbénipa Fúlàní tó wà nínú igbó reserve wa, tó ń pa kúkúrú, tó ń pa gúngùn, tó ń pọmọdé, tó ń pàgbà, tó ń parúgbó, tó jẹ́ wípé wọ́n tún fi tipátipá báwọn èèyàn lò pọ̀, bí kan nínú àwọn Fúlàní herders bó ṣe jáde láti North náà nìyẹn tó ń sọ many many talk. Látìgbà tó dẹ̀ ti sọ many many talk yẹn, tí bàbá yẹn tó ti dákẹ́ tí ò sàn kankan mọ́, àìtí rí ìkan nínú àwọn Fúlàní herders yẹn kí wọ́n da àwọn èèyàn síta wípé gbogbo àwọn agbénipa yẹn, wọ́n fẹ́ lé wọn lọ. So nísìnyí tí bàbá yẹn tún wá sọ ọ̀rọ̀ míì wípé gbogbo àwọn tó ń pààyàn, àwọn fẹ́ lọ lé wọn, àwọn sister wa, brother wa, wọn ò lè lọ sóko mọ́, àwọn àgbẹ̀ ò lè lọ dáko mọ́, èèyàn ò lè lọ látÈkó lọ sí Ìbàdàn, èèyàn ò lè lọ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá mọ́, àwọn agbénipa máa gbé wọn pa. Brother wa military, ọ̀gá military, ẹ jọ̀wọ́, ẹ̀yin ènìyàn, ẹ bá mi gbé fídíò yìí lọ bá wọn, torí pé mo fẹ́ kí wọ́n gbọ́, kí wọ́n rí, torí a gbọ́ ọ̀rọ̀ tó ń sọ lórí ayélujára wípé tí wọ́n sọ wípé ẹ Ìgbòho Òòṣà, àwọn gbọ́ wípé wọ́n ní wọ́n ṣe fídíò kan, ṣùgbọ́n àwọn ò tí ì wo fídíò yẹn. Ẹ táwọn bá ti wá wo fídíò yẹn, be you anybody, tó bá jẹ́ wípé nǹkan tó máa dà lúrú ni, àwọn máa go for it. Tó bá jẹ́ pé nǹkan tó máa mú omi tútù sí ìlú ni, then ó wà okay. Mo wá ní pé kí n sọ fún yín, bọ̀dá military, ṣé ọ̀rọ̀ tí bọ̀dá yẹn sọ, bàbá wa Ìgbòho Òòṣà tí wọ́n sọ, ṣé ó máa dà lúrú ni àbó máa tún ìlú ṣe? Ó máa tún ìlú ṣe ni, nítorí gbogbo àwọn agbénipa tó wà nínú igbó tán bá ti lọ tán làwọn èèyàn máa lè dáko, òun làwọn èèyàn máa lè máa lọ síletò kan síletò kejì, òun ni gbogbo nǹkan ló ṣe máa máa rọrùn ní rọrùn, nítorí gbogbo àwọn Fúlàní tí wọ́n ń da màálù sínú oko, tó ń jẹ oko, tó jẹ́ wípé wọn ò jẹ́ káwọn àgbẹ̀ kí wọ́n lè dáko mọ́, tán bá sọ̀rọ̀, wọ́n á pa wọ́n sínú igbó. Àmọ́ ẹ̀yin military, ẹ̀ tí ì rí nǹkan kan ṣe sí i láti 1960 tí wọ́n ti jọ kó gbogbo wa papọ̀, Yorùbá, Haúsá, Ìgbò. Ṣèbí wọ́n Nàìjíríà la pera wa. Ẹ̀yà wo ló ń kú jù? Ẹ̀yà wo ni wọ́n fi ikú pa jù? Apart from ẹ̀yà gan, nínú Nàìjíríà, oríṣiríṣi èèyàn ló ń kú, tó jẹ́ wípé tẹ bá máa gbọ́, agbénipa ni, tẹ bá máa gbọ́, agbénipa ni. Broda military, ẹ tí ì rí fídíò kan tó tún ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ nísìnyí. Ó yá, ẹ̀yin náà ẹ wo fídíò yẹn.
Wọn kan náà wà nù atẹ́kọ̀ọ́ síkulẹ̀ wound tẹ́lẹ̀ nínú mọ́tò yẹn, bí mọ́tò yẹn ṣe last dance. Ọmọ yẹn ó pe mọ́mí ẹ̀ immediately pé òun wà lọ́wọ́ àwọn kidnapper báyìí. Ìyá yẹn collapse, ó kú. Àwọn ẹ̀gbọ́n yẹn wá pé padà, ìyá yẹn ti kú. Wọ́n na ọmọ yẹn pé ó máa lọ bá ìyá rẹ̀ padà lọ́rùn. Wọ́n sọ fún mi pé ìwọ ọmọ kékeré yìí, ó gbà níjọ́ kẹta kárí bẹ́ẹ̀ pé látijọ́ yìí táwọn ti ń nà ó fẹ́ kú àbí ọwọ́ mi gangan máa fi kọ́ omi táwọn omi tí òkú ti kú síbẹ̀, táwọn wo òkú lórí rẹ̀ báyìí náà ni máa bù fún wa tá máa máa mú. Wọ́n máa so gàrí mókè fún wa nínú lẹ́dà, a máa máa fẹnu gbé. Èmi dẹ̀ ní kí mu gàrí. Mo sọ fún wọn pé kí mu gàrí, wọ́n lù mí ẹ pé ó wà nílé bàbá rẹ̀ ló fi ń yúnra fáwọn. Wọ́n lù mí, mo wọ́ débẹ̀ tó náà so mí ni mo wọ́ débẹ̀, mo tún mu gàrí. Mo ṣe wá pe pásítọ̀ yẹn, wọ́n sọ fún pásítọ̀ yẹn pé 2 million lówó ọmọ rẹ̀, ṣùgbọ́n ó san owó ọmọ kan náà tó wà níbí. Pásítọ̀ yẹn ò jiyàn rárá. Ó sọ pé kò sí wàhálà bọ̀, ẹ má bá fọmọ mi lóúnjẹ tó dáa. Wọ́n á ní ẹ má bá fọmọ rẹ lóúnjẹ, olówó rẹ ti di 3 million, pẹ̀lú tọmọ yẹn ó jẹ́ 5 million. Pásítọ̀ yẹn ní máa kó wá, ẹ má worry. Owó tó kéré jù bẹ́ẹ̀ ni is 1 million, owó tó lè san tó kéré jù. Ọmọ yẹn tó ṣe ní wúdì tó ọmọ tàtàjọ wọn bẹ, 3 million ló san pẹ̀lú bí yẹ̀ ṣe kú, tó sọ fún wọn pé yóò kú, 3 million.
Mo béèrè pé gbogbo àpá tó wà lọ́wọ́ rẹ̀ nígbà tó dé, ojú àpá ibi tó ti nà ẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣé ńgbà tẹ wá wo fídíò yẹn, ṣé ẹ wá rí wípé ó lẹ́tọ̀ọ́ kí bàbá yẹn lọ lé gbogbo àwọn Fúlàní agbénipa nínú igbó? Àti wípé mo fẹ́ bi yín ní ìbéèrè kan o. Ó ṣe jẹ́ wípé àwọn nǹkan tó máa ṣèlú láǹfààní lẹ máa ń like kẹ́ máa sọ̀rọ̀ lé lórí? Ẹ jẹ́ kí n rán yín létí.
Ṣé ẹ mọ̀ wípé gbogbo àwọn agbénipa tí wọ́n ń gbéyàn pa káàkiri ilẹ̀ káàárọ̀ oòjíire yìí, ṣé ẹ mọ̀ wípé aṣọ military tẹ́ ń wọ̀ yìí làwọn náà máa ń wọ̀, wọ́n máa fi ń gbé àwọn èèyàn pa? Àmọ́ látìgbà tí àwọn aráabí yìí tí wọ́n ti ń wọ̀, kò kí ń ṣe òru nìkan o, wọ́n tún máa ń wọ̀ lọ́sàn-án gangan. Wọ́n á tún wọnú street, wọ́n á kó àwọn èèyàn lọ. Military dẹ̀ ni aṣọ tán máa ń wọ̀. Ṣé a fẹ́ máa sọ wípé àwọn military ló ń pa wá ni? Ah, torí wípé àìtí ìbí yín, bóyá nítorí ẹ̀ lẹ́ẹ̀ ṣe tí ìmọ̀ lọ́rùn, torí pé tí àwọn ọmọ káàárọ̀ oòjíire bá wọ aṣọ sójà, a máa ń rí bí àwọn sójà ṣe máa ń lù wọ́n nílùkulù lójú títì, wípé wọ́n wọṣọ sójà lásán. Àmọ́ àwọn tó ń gbéyàn pa, àwọn tó ń pa ọkùnrin, tó ń pa obìnrin, tí wọ́n ń fi tipátipá báwọn èèyàn lò pọ̀, wọ́n ń wọṣọ military. Ó yẹ kẹ́ ẹ ti jáde by now, kí ẹ ti address ẹ̀ wípé kí ló dé tí àwọn tó ń gbéni pa nínú igbó tó ń wọṣọ military, tó tún ń gbé ìbọn military dání. Àmọ́ ẹ sọ̀rọ̀. Ṣé ó dún fún wípé àwọn ẹ̀yà kan ń ṣẹrú lábẹ́ ẹ̀yà kan ni? Torí pé kò yé wa ní o la ṣe ní ká béèrè. Bàbá wa yìí, ọ̀rọ̀ tó sọ kò kí ń ṣe ọ̀rọ̀ burúkú rárá rárá, kò dẹ̀ kí ń ṣe ọ̀rọ̀ tó máa dà lúrú, ọ̀rọ̀ tó da gidi gan ni. Bá a ṣe ń sọ̀rọ̀ gan, ó yẹ kẹ́ ẹ kó àwọn military tẹ̀lé bàbá yẹn ni, kí wọ́n lọ lé gbogbo àwọn agbénipa Fúlàní tí wọ́n wà nínú igbó, kí wọ́n lọ lé wọn dànù. Ṣe mọ̀ pé gbà yẹn la máa dunnú pé àwọn military wa, wọ́n ń dáàbò bò wá, nítorí wípé nǹkan tẹ́ wà l'under ẹ̀ ni wípé kẹ́ ẹ dáàbò bo country. Military ó dún fún wípé kí ẹ dáàbò bo country. Àmọ́ country tó yẹ kẹ́ ẹ dáàbò bò yẹn, àwọn tó wá ń pa ènìyàn nínú country yẹn, aṣọ tẹ́ ẹ̀ ń wọ̀ fi ṣe ìdáàbòbò ní country làwọn náà ń wọ̀ fi ń ṣekú pa àwọn èèyàn. Kí la fẹ́ sọ? Ṣáà fẹ́ sọ wípé ẹ̀yin lẹ rán wọn níṣẹ́ ni? Ṣáà fẹ́ sọ wípé aṣọ yín tó ń wọ̀ yẹn, ẹ̀yin lẹ ń kó fún wọn kí wọ́n máa wọ̀ ni? Nítorí ẹ̀ àdè wá sọ wípé bóyá ẹ mọ̀ nǹkan kan nípa ẹ̀, àmọ́ nǹkan tá à ń sọ ni wípé ẹ kọ̀ láti jáde wá láti wá address ẹ̀. Àmọ́ nígbà tí bàbá wa Chief Olóyè Sunday Igboho Òòṣà, owó baba dami, à ń lé bọ̀ lẹ́yìn Jagunlabi ń lé ara wájú, tán wá jáde wípé àwọn ṣetán láti gba ìran àwọn lẹ̀ lọ́wọ́ ikú. Abẹ́ mọ̀ pé bàbá yẹn Yorùbá ni, ọmọ Yorùbá ni. Tí Yorùbá bá rí Yorùbá ẹgbẹ́ ẹ̀ tó ń kú, tó bá jẹ́ Yorùbá aláàánú tó ní nǹkan tó lè fi ràn án lọ́wọ́, ó yẹ kó ràn án lọ́wọ́ ni. Ìrànlọ́wọ́ náà ni bàbá yẹn ń ṣe. Ṣebí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ẹ̀yà ìmíì, tẹ́ ẹ jẹ́ Fúlàní, bóyá Fúlàní ni yín, bóyá Haúsá, mi ò mọ̀. Tẹ́ ẹ bá rí ẹ̀yà ẹgbẹ́ yín tó ń kú lọ àbí nǹkan burúkú ń ṣe, tẹ́ ẹ bá nípá láti ràn án lọ́wọ́, ẹ ràn án lọ́wọ́ ni. Ẹ má rò wípé bóyá nítorí aṣọ àbí ipò. Tẹ́ ẹ bá sọra yín kalẹ̀ gẹ́gẹ́ bí ènìyàn tó jẹ́ wípé ẹ wò wípé à ẹni yìí nílò ìrànlọ́wọ́ mi, tẹ́ ẹ dẹ̀ ní ẹ̀mí Ọlọ́run lọ́kàn, ẹ ràn lọ́wọ́. Ìrànlọ́wọ́ ni bàbá yìí fẹ́ ṣe fún ará ìlú, kò kí ń ṣe wípé ó fẹ́ da ìlú rú. Kí ló fẹ́ da ìlú rú fún? Ẹ wò, ẹ̀yin Nigerian military, ẹ fi bàbá yìí lọ́rùn sílẹ̀ o, nítorí wípé Olódùmarè ló rán níṣẹ́ o, kò ṣẹ̀ṣẹ̀ kankan. Iṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe gangan gangan ni bàbá yìí ń ṣe, nítorí pé ẹ̀yin gangan gangan ló yẹ kẹ́ ẹ dáàbò bo ará ìlú. Àmọ́ láti 1960 tí ikú ti ń pa àwọn ọmọ káàárọ̀ oòjíire, ẹ tí ì dáàbò bo ará ìlú, ẹ dáàbò bo ará ìlú, torí pé tẹ́ ẹ bá dáàbò bo ará ìlú ni, kò ní worst débi báyìí. Àwọn territory tó yẹ kẹ́ ẹ mójútó, torí pé military ló máa ń mójútó territory láti fi dènà àwọn èèyàn burúkú tó bá fẹ́ wọlé sínú ìlú. Àmọ́ gbogbo territory ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan làwọn àjèjì tí wọ́n ń gbé nípa ń wọlé ní mẹ́sàn-án mẹ́wàá, tó jẹ́ wípé wọ́n tún wá ń lọ sínú igbó reserve tó yẹ káwọn military wà kí wọ́n máa ṣọ́ gbogbo ìlú. Àwọn ìlú táwa mọ̀ tó jẹ́ ìlú tó tí country wọn ti ń ṣiṣẹ́, inú igbó wọn làwọn military wọn máa ń wà. Wọ́n lè ní headquarter nígboro, bọ̀ inú igbó wọn làwọn military máa ń wà, nítorí reason tó fi máa ń wà nínú igbó ni wípé wọ́n mọ̀ wípé àwọn àjèjì easy láti gba ẹ̀yìn odi wọ inú ìlú láti wá ṣọṣẹ́ fáwọn ará ìlú wọn.
Ṣebí àwọn agbénipa ló pa wọ́n.
Àmọ́ gbogbo inú igbó wa tó yẹ kẹ́ ẹ jókòó sí, ẹ jókòó sí. Àwọn àjèjì ló jókòó sí. Àwọn àjèjì tó dẹ̀ jókòó sí yìí, wọn kì í ṣe àjèjì lásán, àjèjì tó máa ń pa èèyàn nípakúpa, tó máa ń gba ilẹ̀ lọ́wọ́ onílẹ̀. Nígbà tí ọba mẹ́ta kú nílẹ̀ Yorùbá, ọ̀gá military, ẹ̀ sọ nǹkan kan sí. Ṣebí ìlú tí ẹ̀ ń dáàbò bò ní ọba mẹ́ta ti kú. Ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ń kú, ọ̀gá military, ẹ̀ sọ nǹkan kan sí i. Ó ṣe wá jẹ́ wípé àsìkò yìí lẹ wá ń sọ̀rọ̀? Ẹ wò ó, ẹnìkan ò lè ṣe ẹrú ẹnìkan. Nigeria is equally, as they said that Nigeria, one Nigeria. A mọ̀ wípé one Nigeria kọ́ la wà, nítorí wípé tó bá jẹ́ one Nigeria ni, ó yẹ kí àwọn ẹ̀yà tí wọ́n rule kí wọ́n máa dáàbò bo ẹ̀mí ará ìlú, nítorí ẹlẹ́yàmẹ̀yà ló máa ń ṣe ìjọba nínú one Nigeria. Ẹ̀yà tó bá wà lórí oyè náà ló yẹ kó máa dáàbò bo gbogbo àwọn ẹ̀yà tó kù tí wọ́n kó sábẹ́ ẹ̀. Àmọ́ àwọn ẹ̀yà kan, wọ́n máa máa dáàbò bo ẹ̀yà kan, wọ́n á fi àwọn ẹ̀yà kan lẹ̀ sílẹ̀ tó tútù. Táwọn ará ẹ̀yà yìí bá wá rí wípé kò yẹ kó máa lọ báyìí, wọ́n á dìde, wọ́n á sọ wípé àwọn fẹ́ dáàbò bo àwọn èèyàn wọn. Ṣé wá rí wípé kò ń ṣe wípé bàbá náà fẹ́ dàlúrú ń bànú? Bàbá yẹn ò dàlúrú, ó fẹ́ tún ìlú ṣe ni. Ṣé wá rí wípé bàbá yẹn kò ṣe nǹkan burúkú tó fẹ́ affect ìlú, kò ṣe nǹkan tí ò dáa tó lè affect ìlú? Ohun tó sọ ni wípé kí ààbò kó wà nílùú, kí ara lè rokùn, kí ara lè ro ẹdìyẹ. Gbogbo ẹ̀yin Nigerian military, ẹ fi bàbá Ìgbòho, ẹ fi wọ́n sílẹ̀ o. Wọn ò ṣe ẹ̀ṣẹ̀ kankan, nítorí wípé tẹ́ ẹ bá ní kẹ́ ẹ wò náà, ikú tó ń pa ọmọ káàárọ̀ oòjíire àti gbogbo Nàìjíríà as a whole kò kí ń ṣe ikú kékeré. Ikú yẹn ti pọ̀ jù o. Tí ẹ bá ní kẹ́ ẹ wò dáadáa, ní àmọ̀ràn ọmọdé tèmi, ó yẹ kẹ́ ẹ fi ọwọ́ ṣiṣẹ́, kẹ́ ẹ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú bàbá yẹn ni, kí wọ́n lè lé gbogbo àwọn tó ń yọ ibi tẹ́ ẹ ti ń ṣe iṣẹ́ ní ìlú, kí wọ́n lè lé gbogbo wọn lọ, kí ìlú ba lè rojú, kó ba lè ráyè, kí iṣẹ́ tí yín gan náà ba lè dínkù. Torí wípé tí ìlú bá rójú bá ráyè, lẹ́ẹ̀ni máa gba case lójoojúmọ́ pé ẹ wọ́n tún ti pààyàn bẹ́ẹ̀ yẹn o, wọ́n tún ti pààyàn bẹ́ẹ̀ yẹn o, wọ́n tún ti pààyàn bẹ́ẹ̀ yẹn, ní máa gbọ́ oríṣiríṣi bad news. Àmọ́ tí ìlú ò bá ráyè, tí ò dẹ̀ rojú, oríṣiríṣi bad news, iṣẹ́ yẹn dẹ̀ máa pọ̀ gan lọ́rùn yín. Nítorí ẹ̀, ará ìlú náà wọ́n lẹ́tọ̀ọ́ láti dáàbò bo ara wọn. Ìyẹn ló ń pè ní self defence. Bẹ́ẹ̀ ni, èmi ò dẹ̀ rò pé ó wà ní abẹ́ constitution kan àbí abẹ́ law wípé èèyàn ò lè ṣe self defence. Tí èèyàn bá fẹ́ ṣe nǹkan tí ò dáa fún yàn lábẹ́ òfin, tí ẹni yẹn bá gbé nǹkan olóró dání, ẹni tó fẹ́ ṣe nǹkan burúkú fún wọn, ó ní ẹ̀tọ́ láti wá nǹkan olóró yẹn láti fi defend ẹ̀mí ẹ̀ náà, láti má jẹ́ kí nǹkan olóró tẹ́ni yẹn gbé dání kó wá wọlé sí i lára. Ìyẹn lábẹ́ constitution ni o. Tí ẹ bá wá gbọ́ fídíò yẹn dáadáa, the same thing náà ni bàbá yẹn sọ wípé àwọn tó ń pààyàn yẹn, kí àwọn náà lọ fèsì wọn láti defend ẹ̀. Ìyẹn ló ń pè ní self defence. So ìyẹn ò kí ń ṣe pé bóyá èèyàn fẹ́ dàlúrú, that is self defence. Ẹ mọ̀ kí gbogbo ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ bá mi pín ètò yìí o. Ẹ jẹ́ kó wọ ìgboro ayé lọ, kí ẹ wá bá mi gbé lọ bá brother military tí wọ́n sọ wípé bóyá bàbá wa fẹ́ dàlúrú, kí wọ́n lè mọ̀ wípé bàbá wa ò dàlúrú o. Ẹ bàbá wa fẹ́ tún ìlú ṣe ni. Olódùmarè ọba àdániwáyé kò ní jẹ́ kẹ́ rí un gbé sọnù bí ò kì í ṣe bí ọmọ. Ó dàbọ̀, ó dìgbà kan náà, ó dire.